Àwọn agbébọn jí ọmọ ẹgbẹ́ akọrin CAC 25 gbé nífọ̀n. Àwọn agbébọn ti tún ṣọṣẹ́ lọ́sàn-án ọjọ́ Etí Friday, ọjọ́ 29 oṣù kẹsàn-án yìí, pẹ̀lú bí wọ́n ṣe jí àwọn èèyàn 25 gbé lágbègbè Ìfọ̀n níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀. Aláròye gbọ́ pé àwọn èèyàn tí wọ́n jí gbé ọ̀hún jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ akọrin ìjọ Àpọ́sítélì Kristi, Christ Apostolic Church, Òkè Ìgàn làkúrẹ́, tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ondo. Wọ́n ní níṣe làwọn jàǹdùkú agbébọn ọ̀hún dá ọkọ̀ àwọn ọmọ ẹgbẹ́ akọrin náà lọ́nà ní nǹkan bíi aago 3:30 ọ̀sán lásìkò tí wọ́n ń lọ sílùú Ìfọ̀n níbùjókòó ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ fún ètò ìsìnkú bàbá ọ̀kan nínú wọn. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ẹnìkan tó jẹ́ ọmọ ìjọ náà tá a forúkọ bò láṣìírí ní òfìfo ọkọ̀ táwọn èèyàn àwọn wọ̀ nìkan ni wọ́n bá ní ojúkò ìṣẹ̀lẹ̀ náà, tí kò sì tí ì sẹ́ni tó lè sọ pàtó ibi tí wọ́n kó àwọn èèyàn náà lọ. Nígbà tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó láwọn èèyàn kan ni wọ́n wáá sọ fáwọn pé àwọn rí òfìfo ọkọ̀ bọ́ọ̀sì tí wọ́n kọ orúkọ CAC sí lára lágbègbè Ẹlẹ́gbẹ̀ká níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀, tí ipò tí wọ́n bá ọkọ̀ yìí fi hàn pé ó ṣeé ṣe kí wọ́n ti jí àwọn èèyàn inú rẹ̀ kó. Ó ní kíákíá làwọn ti darí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá lọ sí agbègbè náà láti dóòlà ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n jí gbé, kí wọ́n sì tún fi páńpẹ́ òfin gbé àwọn jàǹdùkú náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.